Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó sọ pé ó nígbà tí mò ń fẹ́ bàbá oní bread, ó ní gbogbo credit card ibi tó kó sí, ó lé mi lọ́pọ̀lọpàá. Ó gbọ́ nǹkan tí mo sọ ni, olórí burúkú Esabod. Àní bàbá ọmọ mi gan, bàbá ọmọ mi tí mo bímọ fún, ó gbọ́ tí máa ń sọ ni pé dọ̀là tí n bá pè pé mo ní ìdòwò máa fún mi, because relationship tájọ build ni. Gbogbo àwọn tí wọ́n bímọ fún sẹ́, mo fi bàbá ọmọ mi ṣe example ni o. Ká má wàá sọ àwọn few people tí mo date rí, wọn ò lè sọ nǹkan burúkú pa mi, wọn ò lè sọ ń pa mi, because máa ń sọ kíní kan fọ́lọ́run, àbí kò yẹ? Ìwọ sọ fọ́lọ́run pé irú ìyàwó tó jẹ́ fáwọn bàbá ọmọ ẹ, irú ìyàwó yẹn, ah, báwo lè ṣe wá sọ̀rọ̀ yẹn? Àwọn ọmọ ẹ ọkùnrin, irú ìyá bíi tiẹ̀, irú ìyàwó bíi tiẹ̀ nìkan ló ń fáwọn ọmọ ẹ ọkùnrin. O ò lè sọ, o ò lè sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé wọ́n lọ ra ilé yẹn? Ṣé o ti ra ilé? Ṣé o kọ́lé sí Nàìjíríà Europe?
Ṣé ń gbọ́ lórí burúkú? Sórí èmi ti kúrò náà, ẹni tó máa sọ̀rọ̀ fún tó máa wá ní ẹ òun rè o. No, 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 no. Èyí tí mò ń sọ ni pé ìwọ jẹ́ ká ṣe challenge. Oníṣẹ́ mo nílé sí Nàìjíríà, ṣé mo wà lé ó di èmi ò sọ̀rọ̀ pé mi sọ̀rọ̀ pé ó sọ pé kí àmọ́ ṣe kíní kan inú ilé mi àná kẹrẹ ìgbà tí mo fi léwọ̀n àìdí sọ̀rọ̀ bí ó wá ó ti ẹ̀sẹ̀ pé bàbá lọ mú ẹ èmi ni o, ìwé ilé mi rè o. No, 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 mo ti kúrò ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wàá tún rí tó bá yá, ojú ẹ̀ ló máa fi rí o. Ò ní kú o. Ìwọ nǹkan tí máa fojú ẹ̀ rí, wàá ní òbèrè tó bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àtẹ́gà sì ti ní òye polówó fún òun. Ó dẹ̀ pé àtẹ́gà kan fẹ́ tẹ́ lọ́wọ́ tá a wà yìí.
Jẹ́ kó tẹ́. Drag Atẹ́gà tó bá bí ẹ̀dá, drag Atẹ́gà, drag Atẹ́gà. Gbogbo yín pátápátá, ẹ lọ bá mi mú gbogbo àwọn tó ń polówó fún ẹ, lọ bá mi mú wá. Ṣọmọ pé Atẹ́gà ò sanwó fún mi? Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ ti mọ̀ látijọ́ pé àti ìbẹ̀rẹ̀ ayé mi ni mo ti ń lò, tí mo ti ń polówó Ìyá Tẹ́gà. Mo dẹ̀ máa ń sọ pé Ìyá Tẹ́gà ò sanwó, ṣùgbọ́n iṣẹ́ tí cream Ìyá Tẹ́gà ń ṣe fún mi, tí gbogbo yín dẹ̀ mọ̀ yàtọ̀ sí Ìyá Tẹ́gà, anything tí bá ti lò tí gẹ̀ ránṣọ fún mi, gbogbo àwọn tó ń ṣe nǹkan fún mi ni mo wá ń polówó fún gbogbo yín. Ṣe rí pé bó ṣe máa ń jà nìyí o? Ṣe ti rí? Ó rí pé kò lè dùn mí mọ́, ó fẹ́ lọ ta mọ́ Ìyá Tẹ́gà. Drag Ìyá Tẹ́gà náà, drag ẹ̀. Ó máa fi tètè quickie ni bó ṣe máa gbókò àwọn ọmọ ẹ̀sìn ni. Drag ẹ̀. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Àwọn fi vendor tèmi wọ́n ti yarí. Ó ká pàṣípẹ́.
Ṣe ń gbọ́? Ó láwọn vendor tòun ti yarí, ó lóun máa drag Ìyá Tẹ́gà. Ìwọ drag Ìyá Tẹ́gà. Ṣé yẹn wo? Ó máa bá mi fún Ìyá Tẹ́gà, ó máa bá mi fún Ìyá Tẹ́gà ní customer ní ọ̀ Ìyá Tẹ́gà, ẹni tí ò rí Facebook. And mind you, ṣé o máa pọ́n sanwó, ṣé o máa pọ́n sanwó òpolówó fún wọn? Wọn ò sanwó fún mi, so I have nothing to lose. I have nothing to lose. Unfortunately pé bó bá ṣe máa tẹ́gì Ìyá Tẹ́gà gan ti jẹ́ brand kébì gan tó dé ìlú òyìnbó. Ìyá Tẹ́gà ti jẹ́ brand. Ìyá Tẹ́gà ò lè pè mí lọ́la sí kó sọ pé má polówó fún mi mọ́, because kò sanwó polówó, kò fún mi lówó. Ìwà tó da tó ń wù sí mi àti nǹkan tó ń fún mi, tó ń ṣiṣẹ́ fún mi, òun ni mo ṣe. Ìwọ ló máa lose, because ìwọ ló ń sanwó fún. Tó ń bá sanwó advert fún ẹ, ó ò lè jẹ́ o. Tó ń bá sanwó advert fún ẹ, ó ò lè san gbèsè mọ́tò tó gba olórí burúkú. Tó ń bá sanwó advert fún ẹ, ó ò lè feed àwọn ọmọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó fẹ́ drag Ìyá Tẹ́gà, olórí burúkú. Cream Farida tó ń tà, òkú èèyàn tó jẹ́ pé omi òkú ló fi ń po cream. Àbòfẹ́ kí n pe Démọ́lá ni? Ṣọfẹ́ kí n pe Démọ́lá ni? Òkú Fáráwò, Olúwẹ̀rí Third Mainland Bridge, ṣé cream ẹ̀ ló dá? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n, ẹni kò fọmọ ẹ̀.
Ṣé ń gbọ́?
Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n.
Ó lọ́mọ mi ti padà sẹ́wọ̀n. Ó ní kí n sọ fún yín kí n fọmọ mi wọ̀n. Ṣé ẹ mọ bó ṣe máa ń ṣe? Ẹni tó bá stupid bẹ́ẹ̀ yẹn, á wá lọ gbé ọmọ yẹn. Ọmọ mi rèé, ó ti bọ́ta. Àní ṣèbó ń gbé news síta, ẹ lọ kà náà. Illiterate ni, onímọ̀ nǹkan kà. Ó lọ, ẹ mọ̀ nǹkan tó ń ṣe yẹn. Ṣe mọ̀, òun náà ló ṣe sí pé múwèé lé jáde, mú kinní kan jáde, ọmọ ẹ ti padà sẹ́wọ̀n o. Sódà máa wá lọ ní ọmọ mi rèé o, wọ́n tún fẹ́ wo.
Ibi tó tún ti dé, ibi tó náà ti gbé dé, ibi tó ti ṣoríire dé, wọ́n tún fẹ́ wò ó. Ṣọfẹ́ gbọ́ Esabod àti wọ́ o, àti Yakofo àti Genesis o, tẹ bá tún try anything, ẹ fàkọ́bí yìí di, ẹ fàbígbẹ̀yìn yín di, gbogbo nǹkan tó ń mí nínú ayé yín ẹ fi di. I swear with my living God. Ìwọ àná kéré sẹ́, ó kéré. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n nígbà tó ń fílẹ̀ ní prison, máa gbé wá sórí yẹn wà lórí Google èdè, a máa rí blog ẹ̀.
Tó o bá blog ẹ, ikú máa pa ẹ́. Ṣé ń gbọ́? Ó ná nígbà tó fílẹ̀ in prison, a máa rí blog ẹ. Tó o bá blog ẹ, ikú máa pa ẹ́. Tó o bá gbé sórí yẹn wá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kí n jalè bí kò tó ti wà èpè ìyá ẹ̀ ń jà.
Ṣé ń gbọ́? Ó lè pè ìyá ẹ̀ ń jà. Ìwà tí mo bá wù tó fa èpè tó fi ń ṣépè fún mi, ẹ bá mi sọ. Genesis ó lu àwọn èèyàn jìbìtì, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó fògùn gba millions of naira lọ́wọ́ mi. Màá gbé fídíò lórí burúkú ìwà tó sọ pé òun máa pọ́ lè ní Genesis. Èmi ni mo polówó Genesis, èmi ni mo ní káwọn èèyàn follow ẹ̀ with the hope pé ó gùdù lóòótọ́. Mo dẹ̀ rí pé irọ́ ló ń pa tí gbogbo yín fi mọ̀ mí. Tí bá rí pé nǹkan tá à ń tẹ̀lé irọ́ ló ń pa, mo bọ́ta, mo tú àṣírí ẹ̀. Ẹ jọ, kí ni mo ṣe tépè fi dà mí bẹ̀yẹn? Olórí burúkú ẹ̀ lè pé ń jà ìtorí pé gbà tí wà tàbí kẹ́ ń jà mí ìmọ̀ pé wọ́n ló kọjá ìyẹn lọ́dọ̀ Àbíkẹ́ kí n tó lọ dá sọ̀rọ̀ ẹ̀ pé kọ́ má bú àgbàlagbà. Bí ẹ bá mi ṣé Mohbad tí mo gbèjà ni mo fi hùwà ìpè ni, àbí abiyamọ mélòó ló gbàdúrà kákọ bí ọmọ òun ṣánkú kó kú? Àbí ẹ̀gbọ́n mi ni, kí ni ìwà tí mo wù tépè fi ń jà mí tó fi máa ja ọmọ mi? Anything tó bá ṣẹlẹ̀, mò ń sọ fún yín lẹ́nìí sẹ́, ẹ máa wo bó ṣe ń lọ. Gbogbo wọn pátá tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ ọmọ mi, wọ́n máa wá bẹ̀bẹ̀ ni, wọ́n máa wá tú àṣírí ara wọn. Ìgbà yẹn yìí mọ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ó lè pè ń ja èmi. Ẹni tó bá wùwà ìpele pé máa ja abẹ́ ẹ̀gẹ́ tiẹ̀ ni. Èpè ọjà míì, iṣẹ́ burúkú ló ṣe. Ìwọ Genesis àti àkọ́bí ìyá mi, ìyá Kòfó, ẹ̀yin lẹ parí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹni ò ń ṣọjọ́ ọ̀rọ̀, ẹni ò ń ṣe ọjọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìwọ tẹ́ pé èpè ẹ ò jà wọ́n mú ẹ, àkọ́bí ẹ rìn lọ, àkọ́bí ẹ rìn lọ, second born ẹ, first ọkọ kú mọ́ lórí. Ẹ ti rí pé nǹkan burúkú nìyẹn, kíyàn dìde láàárọ̀ ọjọ́ ayé ẹ̀ kó sọ pé òun fẹ́ marry, ọkọ kú mọ́ lórí. Ó tún fi ọkọ kejì, ọmọ mẹ́ta tó bí yẹn, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí fún o. Ọkọ mẹ́ta ló fẹ́, kò tí ì pé 30 ìgbà tó fẹ́ ọkọ mẹ́ta, tó bímọ fọkọ mẹ́ta o. Kò ọ̀ dúró nínú ilé ẹ̀ o. Ṣé ń gbọ́ mi? Wálé olórí burúkú ọmọ ẹ̀ náà tó máa ṣọ́kú mọ́ lójú, tó yẹ pé accident báyìí, mọ́tò máa pa sẹ́nà ní tó máa gbé wá fún. Wálé náà the same thing, kò jèrè Wálé. Ẹ lọ sí Dublin kẹ́ lọ bèrè ń pa Wálé. Máa wá play ẹ̀ sìn, ẹ gbọ́ lẹ́nu bàbá wọn. Ṣebí tí bá ń parọ́, ṣé bàbá Gaddafi máa parọ́? Gaddafi ló bí Hannah, ló bí Wálé. Gbogbo ẹ̀ ni mo ní bíbà máa play. Mo kò fẹ́ kẹ́ gbọ́ reason tí mo fi ń dá padà fún ni. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ lọ.
Ó ní má yẹ kó bí burúkú bí wa.
Ó ní Ọlọ́run má jẹ́ kóbi burúkú bí wa. Ẹ jọ, ẹ má ṣòjòrò. Tó bá mú mi sílẹ̀, tó mú mi lórí burúkú sílẹ̀, ẹ jọ, ta lẹ máa mú? Ta lẹ máa ní kó jẹ́ òbí yín? Ẹ jọ, tó bá mú ẹni sílẹ̀, tó mú èmi sílẹ̀, ta lẹ máa ní kó jẹ́ òbí yín? Ẹ sọ fún mi. Ó lọ́lọ́run má jẹ́ kóbi burúkú bí wa. Ó mọ iye àwọn èèyàn tó wọnú inbox mi ṣe, "Aunty, I want you to be my aunty, I want you to be my mentor." Jọ, èèyàn mélòó ló wọnú inbox tẹ tó sọ pé àwọn fẹ́ kó di ìyá àwọn? Àwọn tó ń pè ní ìyá àwọn gan, wọ́n fi ẹ́ ń jà ní. Farida olórí burúkú, ó fi ẹ́ ń jà ní. Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó aláyé bàjẹ́, òun náà fi ẹ́ ń jà ní. Ṣùgbọ́n màá sọ fún ẹ pé kékeré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímì fàdìyẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Máa scope kò lára ọṣẹ kí n fi sí YouTube mi. Òǹdéyàn nínú first class, business class, kitchen, kitchen, look at my kitchen.
Ṣé ń gbọ́? Ó ní mo ò ṣó pé mo wà nínú business class, first class. Ó ní mò ń sọ, "This is my kitchen, this is my kitchen." Nǹkan tó ń dùn jù nìyẹn. Ṣáà pé ó máa ń dákà jẹ ni, kò sí oúnjẹ gidi rí fúnra ẹ̀, ó máa lọ ra oúnjẹ jẹ ni. Ṣé rí, ó ti sọ gbogbo nǹkan tó ń ta lára.
Ó ní mo ń ṣe "This is my kitchen." Mo wọnú first class. Ṣé gbogbo àwọn tó wọ first class yẹn, èyí tó ń fọwọ́ ẹ̀ra first class inú wọn kò pọ̀ rárá. Esabod, mo lówó first class, ṣùgbọ́n priority mi ó ju first class lọ, and I don't fake it. I don't. Priority mi, nǹkan tẹ́mi fẹ́ ṣe láyé, mo fẹ́ fi nǹkan sílẹ̀, kí tún fi nǹkan sílẹ̀ fọmọ mi gan ni. Kò sí bọ́mọ mi ṣe lè ní tó, mo tún fẹ́ fi nǹkan sílẹ̀ fún ni. Ó ní wọn rí mi nínú first class, so first class ní priority tiẹ̀. Àkọ́bí ẹ̀ rìn lọ, second born ẹ, ó bímọ fún bàbá mẹ́ta, gbogbo wọn kú mọ́ lórí. Anna, ó ń ṣe strip dancing, ó ń ṣe fans only lórí Facebook. Ó rí yẹn sọ wálé, ọmọ kankan mà dúró tiẹ̀. Olórí burúkú, níjọ birthday 64 ẹ̀, olóṣì wa lọ wọṣọ, ó lọ wọṣọ Michael Jackson, ó lọ wọ lẹ́dà. Mo rò báyìí ṣe fíìmù àwáìfàì phone ni. Ẹ máa wọn fíìmù àwáìfàì phone láyé àtijọ́ yẹn. Mo dẹ̀ rí black and black black. Wèrè wá wọ búùtù, ó dàbí ṣùpẹ̀rù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó ní wọ́n yẹ kó bí burú àwọn oníbírẹ́dì.
Ok, àti gbọ́ yẹn tán, mo ń bọ̀.
Ká ló tiẹ̀ bímọ méjì mẹ́ta ní ìsásọ fún àwọn yòókù òsàn jọ fún un. Ká ló fẹ́.
Ṣé ń gbọ́? Ó ní ká sọ pé mo bímọ méjì mẹ́ta, ọmọ kọ́ ló fi ń ṣe. Ó gbọ́ nǹkan tó sọ ni. Sórí ọmọ kan, nǹkan tó ọmọ 10 ò ṣe. Ẹ wo, ó ní ká ní mo bímọ méjì mẹ́ta, ìwọ tó bí mẹ́rin, èwo ló ẹ gẹ́ẹ̀tì ẹ ní. Ó ní ká ní mo bí méjì mẹ́ta, ó ní òun á sọ pé kan á sanjọ́ fún mi. Ìwọ tó bí mẹ́rin, èwo ló sànú ọmọ ìyá ìjẹ́? Ṣóbìnrin yóò kò ń ronú kó tó sọ̀rọ̀ ni. Ó ní ká ní mo bí mẹ́ta mẹ́rin. Ẹjọ́, ìwọ tó bí mẹ́rin, èwo ló sọjọ́ fún ẹ? Èyí tó jù nú ọmọ ẹ ti pé 25, ó yìí ń fún wọn lówó oúnjẹ. No be juju be that nílùú òyìnbó. Ó ní ká ní mo bímọ ju ẹyọ kan lọ. Obìnrin ti sick. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó ti kú gífà, ó ti kú gífà tó ṣe wà ní àgàn ní.
Ó ní mo ti kú gífà, ó lágàn ni mí. Obìnrin yìí kò lọ́rọ̀ lẹ́nu mọ́ màá. Ẹ gbọ́ ni, ó lágàn ni mí. Báwo mo ṣe yàgàn? Ẹ sọ fún mi. Tó bá sọ pé ibi táwọn ọlọ́mọ ń dúró sí, ká wá dúró síbẹ̀ lẹ́nu, máa yìí wá nú ọmọ, máa yìí wá nú àwọn tó bímọ. Now, having said that, ẹ má bínú. Having said that, mo máa sọ kíní kan pé tí n bá bímọ láyé yìí náà, wàláì kò lè affect mi. Tí n bá bímọ sílé ayé yìí, òyìnbó ni máa ń bá ṣiṣẹ́. I have seen a lot. I am exposed. Ó ti yé mi ju ìgbà tí mo wà Nàìjíríà lọ. Ṣẹ́rí ẹni tí òbí lè ní náà, they are living their life. Ẹ gbọ́ ni, because mo fẹ́ sọ̀rọ̀ jù lórí àgàn yẹn, kí n má tọ́ọ̀ṣì àwọn tó lọ́mọ láyé, kí n má sọ mí. But ìwọ tó ń wò mí lẹ́ni tó fi pé ò lọ́mọ, àbí for one reason ò fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn náà, ó kàn ń dúró de àsìkò Ọlọ́run. Ọlọ́run á pèsè fún ẹ. Sórí tí ò bá wá bí náà, orin kan sọ pé àgàn tí kò yí bí Jésù yé gbọ́, rántí májẹ̀mú rẹ̀ ń bọ̀. Àgàn tí kò yí bí Jésù yé gbọ́, rántí májẹ̀mú rẹ̀ fún gbogbo onígbàgbọ́ pé kí yóò sí àgàn, yé fọmọ dá wọn lóhùn, nu omijé wọn nu, fọmọ rere pa wọn lẹ́rìn. Sórí ìwà àgàn tó wá tìbí, má jẹ́ kán pè ẹ́, má jẹ́ káyé pè ẹ́ lágàn o. Sórí ẹni tí ò tí ì bí náà, ọmọ ló máa sin. Ẹni tó dẹ̀ bí náà, ọmọ ló máa sin. So jọ, má jẹ́ kíró àwọn olórí burúkú báyìí, má jẹ́ kán máa pè é lágàn. Mo ń ṣàgàn, mo bímọ, àbúrò mi bímọ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin alálùbáríkà yìí, ẹ lọ́mọ. Àbí tí n bá pe gbogbo yín, kí ni máa ń sọ? Àwọn ọmọ mi ń kọ́, ẹ bá mi ká àwọn ọmọ mi, àjèrè wọn pọ̀ lórúkọ Jésù. Ọmọ lọmọ, kò ń ṣọmọ tíyàn bí nìkan lọmọ yan.
Ẹ gbọ́ ni. I am fruitful. I am. Tálà gánú èmi àti ẹ̀sẹ̀ tàbí tálà gánú èmi àti ẹ̀ látòrí ẹ̀kíní títí dé last born, kò rí kankan. Ó ń rí wọn, ó kúkú better kí gbogbo wọn ti kú ju kán wà láyé lọ. Àkúkú bí sànṣẹ́ ràdàràdà tó kójọ tó lóun bímọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àní ká ló ní alternative ní àwọn olùkó sàn lọ fún Gbémilékè ti dòkú ayé.
Ṣẹgbọ́, ó ní ọmọ òun ti dòkú ayé. Esabod, Tina ti dòkú ayé, Lẹ́kan ti dòkú ayé, Anna ti dòkú ayé, Wálé ti dòkú ayé, Jaden ti dòkú ayé, Joy ti dòkú ayé. Gbogbo living things, gbogbo nǹkan tó ń mí lára ẹ, wọ́n ti di òkú mọ́ ẹ lára, wọ́n ti di òkú mọ́ ẹ lára, wọ́n ti di òkú mọ́ ẹ lára. Ìwọ gan ti di òkú. You are a walking corpse. Anna ti dòkú ayé, Tina ti dòkú ayé. Ẹjọ́, ta lòkú ayé ní èmi àti wọn? Tina ò tí ì pé 30 tó ti bí ọmọ mẹ́ta, bàbá mẹ́ta. Àkọ́kọ́ fẹ́ ayé ẹ̀, àṣẹ̀dá ọkọ tó kọ́kọ́ fẹ́ láyé ó kú mọ́ lórí ni. Ẹjọ́, ta lòkú ayé nínú èmi àti wèrè yìí? Ta lòkú ayé? In all ramification ni mo fi jù ẹ lọ. Age nìkan ló gbà lọ́wọ́ mi. In all ramification, you are sick. Ó ń gbalaga tí ń down. So ta lòkú ayé? Ọ̀dọ̀ GP mi nìyẹn. Mi ò mọdún wọ́n máa ń pè mí ní àwọn máa yọ mí kúrò lórí list ipe tó ráwọn ò rí mi ní clinic. Ẹjọ́, ta ló kó ayé? You are a walking corpse. Ìwọ tó rùn wọnú jàǹkárìwọ̀ tó ti ń tajà, wo bí tó ti ń tajà, ó dàbí burial ground.
Pánlẹ́kẹ́ fọ́tò àwọn mẹ́ta kò ní dá fún yàrá yìí.
Kò ní dá fún yàrá ìyá Esabod. Fóyèkẹ́ ò ní kúre, kò ní sùn re. Ibi tó wà yẹn, iná máa jó pa ní. Olórí burúkú, ó lóun ṣe 60th birthday, ọba lọ, ọba náà bá ṣe bọ́ọ̀lù òlù yẹn, omi gbẹ́bẹ̀. O ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run, olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́.
Kò ní dá fún yàrá yìí.
Kò ní dá fún yàrá ìyá ẹ, kò ní dá fún Esabod, kò ní dá fún ẹ. Ṣọ̀pọ̀nà ló máa bẹ́ orí ẹ, àìlála ló máa fọ́kọ ẹ, ó máa àìlála máa pọnmi síkùn ẹ ní. Olórí burúkú, ẹ̀rọ pọ̀n ẹ, ọ̀pọ̀ ẹ dàbí ayọ́ black tó máa fi ń dáná. Ẹ ti mọ àwọn ayọ́ tí ẹ máa ń pa àwọn ayọ́ yẹn, olóṣì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò pé celebrity public figure ni.
Ṣẹ́rí ara ń ta ó làbí mo rò bí celebrity public figure ni mí. I don't fight for celebrity. Tí n bá ti impact life, Esabod, ìwọ mú life èèyàn kan tó impact wá láyé ẹ̀. Tí n bá ti impact life láyé mi, I am fulfilled. Kí ló kàn mí kan celebrity? Ṣé mo bá gbogbo yín jà ju celebrity rí? Ó ní àbí mo rò wípé celebrity ni mí. It is not about being a celebrity, it is about the lives you impacted in life. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò pé o ti ní ground lórí social media.
Ṣe ìpara tó ń ta nìyẹn? Ó ní ṣé mo rò bí mo ti ní ground lórí social media? Ìwọ náà mọ̀ náà, olórí burúkú ẹ̀. Ó mọ̀ náà, tí ò bá ń ṣàwá yìí ta gbà ẹ́ lọ́wọ́ Àbíkẹ́. Ó mọ̀ náà, ó máa ń sọ náà, ó mọ̀ náà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹni tó ń stream show mi yẹn, tẹ́ bá lè mọ̀ bẹ́ẹ̀ máa ṣe bá mi flag ẹ, bá mi flag ẹ, please. Vengeance, please. Sister Toyin, tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe bá mi flag ẹ nìyẹn, ẹ bá mi report ẹ, kẹ́ bá mi flag ẹ, please, if you can. I don't know how to do it. Ẹ bá mi report page yẹn, kẹ́ bá mi flag ẹ. Ògúnfe olórí burúkú àtọ́lé inú ilé ẹ. Ṣé mo sọ fún pé àwọn olórí burúkú lókun lókun bẹ̀ yẹn? Inú ilé a máa rí, a máa rùn tán fó. Olóṣì yẹn òrówó gbà mọ́ ní tiẹ̀, owó ti kú wàzó. Bàbá Làtífá olórí burúkú, ṣe bó ń dún ọmọ ẹ lọ́ṣẹ̀ tiẹ̀ mọ́lé? Ṣebí wọ́n ń bà kọ́ bí ẹ̀sùn láti Ògúnfe. Ẹ lọ gúgú orúkọ ẹ̀ lórí news Dublin. Ó ń bá ọmọ àkọ́bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí, láti tó ń sọ̀rọ̀ yìí, ṣe bọ́ tí òun náà mọ́lé? Ìyẹn ń bà bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé. Ẹ jẹ́ pa àwọn tó wà ní Dublin. Òun bá kọ́ bí ẹ̀sùn lọ́ṣẹ̀ tì mọ́lé.
Olórí burúkú, olè, olè, olóṣì, àwáyé má wàá ṣe rere. Owó tó ń káṣí lọ́wọ́ bàbá Mohbad, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká mọ nǹkan tó ń lọ. Ẹ update wa. Very local bastard, illiterate. Ta ló mọ̀ yálà ya ẹ? Ta ló mọ̀ ẹ́? Olóṣì, ó gbégbá orin kòríta, ó gbé bàbá lọ studio. Kọ́kọ́ lọ sanwó bàbá tó lọ, owó bàbá Mohbad tó ná lọ san fún. Olóṣì, ó ṣorí gbígbẹ bí orí efó lo. Ó dàbí aràn tó ń joyún mu. Ẹ̀rí gbogbo wọn bí yóò rówó jẹun ni kò yé mi. Bí yóò rówó, ẹ wo bí gbogbo wọn ṣe rí. Ẹ ó dàbí tí ò jẹ vitamin A to C. Ṣé lè ti tán? Mo ń bọ̀, mo fẹ́ ṣe nǹkan kan lọ́sàn-án. Ẹ jẹ́ kí sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ok, ẹ jẹ́ ká lọ gbọ́, ẹ jẹ́ ká lọ gbọ́ Baba Gaddafi. Yeah, mo fẹ́ play Baba Gaddafi fún yín. Baba Gaddafi ló ń sọ̀rọ̀ yìí. Ẹ máa gbọ́.
Ojú ń sí already. Tó bá mi wèrèwèrè tí sòwò kò sí sí already. Lódò máa ṣe wèrè yín. Gbogbo gbá gbogbo Facebook. Ọmọ ẹ lọ tààrà, ọmọ ló lọ tààrà, Gàdáfì bọ́mọ ẹ jẹ́ o. Ṣé mi nìkan lọkùnrin tó ti tọmú ẹ rí ni? Sógun báwo tọmú ẹ rí olóòdó kó bọ́nà 3,000 wáyé jẹ́ pé mi nìkan ló wá single out. Tó yẹ máa sọ fún yẹn ọkùnrin pé Ọba ni ẹran dógbò mu out of three.
Ó clear now. Ó clear now. Why are you saying it's not clear, Kenny? Ẹ̀yin tẹ́ ẹ̀ wọ́n mi lórí TikTok, ẹ gbọ́ fídíò yẹn, ò clear. Stop, don't distract me, please. Baba Gaddafi ló ń sọ̀rọ̀ yìí o, lẹ́yìn tó fẹ́ first husband ẹ̀. Ṣóyè yín? Second husband ẹ̀ o. First husband lèyí tó ń fọ̀pá rìn yẹn, tó lọ́ ẹ̀pọ̀n mọ́ pa. Tẹ bá rí bàbá yẹn, àǹtí mi, ẹ bá mi send photo bàbá yẹn kí n fi wọ àwọn èèyàn tó ń wò mí. Tẹ bá rí ex ẹ̀, olórí burúkú obìnrin. Tẹ bá rí ex ẹ̀, tí wà tí ex ẹ̀ ò bá tiẹ̀ sí mọ́, ṣé bí kò má look after wọn ni? At least ó bímọ fún wọn. Mi fẹ́ mú ẹ̀ṣẹ̀, mi fẹ́ mú ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yẹn lè ṣẹ̀yàn. You always know me, gbogbo yín. Mi máa wà against kóbìnrin máa sọ pé òun fẹ́ fìyà jẹ ọkùnrin yẹn torí nǹkan tó ṣe fóun. So far tó ti bímọ síbẹ̀. Ẹ máa gbọ́ bàbá Gaddafi nìyí o. Yeah.
55 days in a year mi ò fi ṣègbéraga. Gbogbo máa request fún kí n do it 200 times, 300 days in a year. Mo ṣe ń fọ láàárọ̀ ni mo ń fọ lọ́sàn-án ni mo ń fọ lálẹ́, tó o kò lè padà ọkùnrin bíi tèmi mọ́tò fi máa wọlé sùn. Gbọ́dọ̀ mi kò lè padà ọkùnrin mímọ́ bíi tèmi Àjàní ọ̀gbìn ṣẹ́gbọ́ paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ wọ̀ sí àyíká tí a gbọ́ ọmọ ìyá àlàáfíà tí béèrè nù.
Ẹni kò defend ẹ̀ láti ó dàbí ògúnfe tó ń yàgbẹ́. King White gan lẹ́ran létí jù lọ. Láti bọ́ síta kó sọ pé mo parọ́. Ìgbà tó ń gba àkọ́bí ẹ̀ lọ́wọ́ ẹ̀, kí náà sọ pé ó ṣẹlẹ̀? Ṣe bó bá sùn ni kí ló fi lọ sẹ́wọ̀n? Láti ó bá àkọ́bí ẹ̀ sùn ní náà. Ṣé láwọn olórí burúkú yìí arítẹnimọ̀ wí àfọ̀pá àdìbò tí wọ́n mọ́lẹ̀ ni? Àbí ẹni kí tó ṣe gba ọmọ lọ́wọ́ ẹ̀, kí bàbá ọmọ máa bọ́mọ sùn, wọ́n gba àkọ́bí ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Ẹni bo ni ọmọ ẹ̀ Làtífá? Àbí ṣàkọ́bí ẹ̀ ni Làtífá obìnrin yẹn? Ẹni bo ló wà? Ẹni bo ló wà? Olórí burúkú, àwọn onídọ̀tí. Ṣèbí òun gan fúnra rẹ̀ ṣàṣọ fún yín pé òun lọ sẹ́wọ̀n. Ẹni kí ló fà tó fi lọ sẹ́wọ̀n? Kò ní lè sọ ọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ bàbá Gaddafi lọ.
Kò lè padà ọkùnrin náà bíi tèmi láyé tó fún máa wọlé sùn. Ẹyọ ọkùnrin kankan lè ní wọ́n máa sọ yí pé kàlákì máa pọ́ mọ̀ papọ̀ ní ẹ̀rọ mo ṣe rí ẹgbẹ́ tó lóòótọ́ máa papọ̀ báyìí ni máa fi ní pè méjì báyìí, máa fi kàn án báyìí, máa gbẹnu lé yìí náà pè negative and positive tó ti kàn án báyìí pàápàá. Ó níbi tó máa lọ àfẹ́ẹ̀tì ibi ọpọlọ obìnrin. Ìyẹn obìnrin tó bá dá ní kẹ́ bá ṣeré gidi o. Obìnrin tó bá gbádùn ẹ̀rọ bá ṣeré dé gbólẹ́wù yẹn torí wàá mú yín bá obìnrin sùn ní orí bẹ́ẹ̀dì ń pákó tó wá lórí nǹkan yẹn, ó ti ẹ ti mú lọ síbòmíì ni torí kò sí ní abẹ́ẹ̀dì yẹn ló sọ gbogbo tó fi di wèrè. Bó bá bó bá tàbẹ̀dò sùn, bá kàmọ́lù sùn, bá gbá sùn, bá di méjì sùn, gbójò sùn, wọn bá sùn sáwọn òjò òṣìṣẹ́ hàn fọ́sílẹ̀ bí iṣẹ́ gàdáfì ni. Kí ló wá dé rẹ gbé?
He's crying.
Ó máa kéku ni mi tí ráyè tiẹ̀. Olórí burúkú, ó dàbí pankẹ́rẹ́.
Kò ní bàjẹ́ fún ọmọ lẹ́kẹ́ bá àkúráyè. Ó wá bá mi lé mi nígbà tó fìdọ̀tí lọ gbogbo wá bẹ̀rẹ̀.
No, mi fẹ́ lè ibi tí Gaddafi ti sọ pé sis ẹ̀hẹ́n, eléyìí ni mò ń sọ. Ẹ ti get ẹ, eléyìí ni mò ń sọ. Yeah, ẹ gbọ́ bíbá yìí, bàbá Gaddafi ní ṣẹ́tírí ṣẹ́tírí, ọkọ kejì tó bímọ fún nìyí. Ẹ máa gbọ́.
Ikú ọmọ yẹn máa lọ sí the first prison ayé ẹ̀, criminal prison náà ní ọkọ lọ.
Ṣe gbọ́, bàbá Gaddafi ń sọ story bí àkọ́bí ẹ̀ ṣe lọ sí, sorry, bí àkọ́bí ẹ̀ ṣe lọ sí prison, ọmọ tó sọnù yẹn. Bàbá Gaddafi ń sọ story yẹn. Ṣe ń gbọ́ mi? So ẹ máa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo earpiece kẹ́ lè fi gbọ́. Ẹ jẹ́ kí n pa fáànù yìí because mo fẹ́ yẹ kẹ́ gbọ́ dáadáa. Ẹ̀yin tí TikTok, ẹ kí ẹ bá tàn, àrọ́bá lẹ bá, ṣùgbọ́n àrọ́bá bàbá ìtàn ni. Ó dà báwọn tí Instagram náà ò bá tàn, àrọ́bá lọ́bá. So ẹ fi nǹkan ṣó ti yín, ẹ fi earpiece sétí yín kẹ́ bá lè gbọ́ story ọmọ ẹ̀ tí mò ń sọ yẹn, because ẹ fi pé mò ń parọ́ ni. Ẹ jẹ́ ká máa gbọ́.
Ọmọ tó bá ti di gbó mu gbó, tó mu ọjà, tó ń jẹ gbó, jẹ gbogbo ẹ̀, níjó tó bá ti di jẹ mú, bó jẹ́ kán ta lé kán tẹ́fìsì ni wọ́n á wá mí àti rówó ni. Ó di pé àwọn yẹn Ọlọ́run evolve into different bad things, tó di pé wọ́n gbé lọ sí criminal court.
Ṣé ń gbọ́? Ó ní tó bàbá Gaddafi ò sọ̀rọ̀ sókè. Ṣé ẹ bá mi tẹ bá gbọ́, kẹ́ sọ fún mi. Mi ní interfere. Ó yá, gbogbo yẹn, jẹ́ kí n mọ̀. Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́? Ẹ confirm please, so that mi ní ma pause. Mo mọ̀ pé àwọn Facebook máa gbọ́. Okay, you can hear him. Okay, thank you, God bless you all. Ó yẹ máa gbọ́. This is Gaddafi. Ẹ lè Google ẹ. Èyí tó kọ́kọ́ fẹ́, àǹtí, tẹ bá wò mí, ẹ bá mi send the first husband ẹ, ẹ bá mi send ẹ. Second person tó fẹ́ ní, ṣó ti yé yín? Eléyìí ló ń sọ story ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ó máa ṣépè fún gbogbo àwọn ọmọ tó bí fún náà bíbá yìí o. Ṣe ti rí? Ẹjọ́ ta ló mi ní speaker ni. Ẹjọ́ ta ló wá wáyé òfo? Ẹjọ́ ta ló wáyé òfo? Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ kẹ́ lè gbọ́ dáadáa.
Kò díẹ̀ mo dún mi náà lórí òòrùn àwọn tó ń tẹ̀lé ilé mi, ó rí wọn náà. Èmi dẹ̀kọ́ mo bí ọmọ yìí. From there, mo mú ẹ lọ sí prison, ó lọ serve. Bí tí mo ti yọwọ́, tí mo ti ẹsẹ̀ mi pé ah, obìnrin ti gba yí àwọn tó fi dé Portland prison, òun lọmọ yẹn sùn. Okay. So ní pé nígbà tí ó wá di ìgbà tó wá lọ sí Portland prison, èyí tẹ́ máa Portland prison dáadáa nílùú yìí.
Ṣe gbọ́? Pottery prison, ibẹ̀ náà ni láti lọ.
Ó ti gbé ilé pé ẹni tó máa gba búrẹ́ ẹ̀yọ kan á gbìyànjú tó wá di tí ẹnu ẹ sàkóso fún rẹ ọ̀ká mọ́, tọmọ yẹn ti di ọkọ ọmọ nígbà tó yẹ pé kò sí èbú tí ò borí. Ọmọ yẹn máa ń sọ̀rọ̀ síbi ẹ tó sọ̀rọ̀ sí ìgbẹ́ orí àtàn ni.
Ṣe gbọ́? Ẹ comment nǹkan tó sọ yẹn. Ó dàbí aṣọ mi lẹ́ ń wò. Ṣé mo ti ń distract yín ni? Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní ọmọ yẹn, ẹnu Esabod ò ká mọ́. Ṣe gbọ́? Kí ni mo kọ́kọ́ sọ fún ìgbà tá bẹ̀rẹ̀? Nǹkan tó ń ṣe ló máa fi ń bú ọmọ lọ́mọ. Èmi ò sí mbẹ̀, eye witness, ẹni tọ́jọ́ tó ọmọ yẹn ni òun ló ń sọ̀rọ̀ yìí. Ó ní ọmọ yẹn á mugbó, á jẹ ọjà, á lọ jalè. Ó ló wá di pé ẹnu Esabod ò ká mọ́. Òun lẹ ṣe máa pé tó máa bọ́ta, tó máa ní ọmọ ẹ̀ nà, ọmọ ẹ̀ mugbó, ọmọ ẹ̀ mu sìgá. Ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí òun ló máa fi ń bú àwọn ọmọ lọ́mọ. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká tún rewind ẹ̀. Ó dàbí ẹ gbọ́ bẹ́ẹ̀. Ẹ ti wò mí, gbogbo yín ti ń wò mí, ẹ gbọ́. Kí ni yóò dé sọ?
Kékeré nìyẹn ní tí ọmọ yẹn sọ fún un tó ti lọ́dún kò sí tó pé tó ń ó wá yá ńgbà tí mo náà gba wáyé lọ́wọ́ ẹ̀, ó ní mo tó mọ̀ pé àṣẹ aládùúgbò ń bẹ̀ Ọmọ yẹn ti ń jọjà, ọjà yẹn lórí lórí.